Kí lẹ́yìn gómìnà ilẹ̀ Yorùbá tó kù ń wò ó? Yá, ẹ jẹ́ ká tẹ̀lé Sanwó-Olú o. Nígbà míì, àwọn ọ̀rọ̀ míì ó ṣẹlẹ̀ tí ó kọjá ọ̀rọ̀ òṣèlú pátá. Ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ tí yóò máwọn ọmọ bàbá kan náà rántí pé nǹkan kan náà làwọn ń ṣe, àti pé bó bá bàjẹ́ fọ́kàn nú àwọn, yóò bàjẹ́ pátá fáwọn tó kù náà ni. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí o. Ọ̀rọ̀ ń po owó orí tí wọ́n ń pè ní VAT ni. Owó orí tí wọ́n ń pè ní VAT lówó orí tí wọ́n máa ń gbà lórí ọjà téèyàn kan bá rà. Béèyàn kan bá ra káàdì 100 náírà sórí fóònù, náírà 7.5 wọn ó gbà nú owó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí owó orí. Kò sì sóhun tó burú nú èyí rárá, nítorí bí ìdàgbàsókè ò bá bórílẹ̀-èdè kan, lára irú owó orí báyìí ni wọ́n fi ń ṣe é. Ṣùgbọ́n kinní kan wà tí ò dánú ètò náà rárá. Ìyẹn ni pé bí wọ́n bá ra ọjà rẹpẹtẹ lÉkòó tí wọ́n sì gbowó orí tó pọ̀ gọbọi, ìjọba àpapọ̀ ó ní kí wọ́n kó gbogbo owó orí tí wọ́n bá gbà náà wá, káwọn lè pín dáadáa kó kárí. Wọn ó sì ṣe bẹ́ẹ̀ gba gbogbo owó orí ìpínlẹ̀ gbogbo jọ. Àwọn ará Àbújá ó sì pín fáwọn ìpínlẹ̀ yíká. Ṣùgbọ́n nínú bí wọ́n ṣe ń pín kinní yìí, ìrẹ́jẹ kan wà ńbẹ̀ tí ò dáa. Àwọn tí wọ́n ń gbowó orí tó pọ̀ jùlọ ni wọ́n ń fún lówó tó kéré jù. Àwọn tí wọn ò sì rówó orí gidi kan gbà lọ́dọ̀ wọn ó máa wá gbowó orí tó pọ̀ ju tiwọn lọ. Lẹ́kọ̀ọ́ yìí, nínú oṣù kẹfà ọdún yìí, owó orí tí wọ́n gbà, ìyẹn owó VAT, jẹ́ bílíọ̀nù 46 náírà, 46 billion, fóṣù kan péré ni o. Nínú oṣù kẹfà yìí náà, àwọn ìjọba Kánò náà gbowó orí ọjà lọ́dọ̀ tiwọn, ìyẹn 2.8 billion. Nígbà tí wọ́n wáá fẹ́ẹ́ pínwó VAT làbújá, wọ́n fúnjọba Èkó tó pa bílíọ̀nù 46 bílíọ̀nù 9 péré. Wọ́n ní iye tó kàn wọ́n nìyẹn. Wọ́n fúnjọba Kánò bílíọ̀nù 3 ó dín díẹ̀ tó pa gan-an. Wọ́n ní kó máa kó o lọ bí ìgbà tóun ò pawó kankan rárá. Èyí túmọ̀ sí pé owó àwọn ará Èkó wọ́n fi ń tọ́jú wọn ní Kánò, nítorí inú ìwé ìjọba àpapọ̀ Nàìjíríà, wọ́n ń sọ páwọn èrò tí wọ́n wà ní Kánò pọ̀ jáwọn tí wọ́n wà lÉkòó lọ. Èyí ni Kánò ṣe gbọ́dọ̀ gbowó jÈkó lọ. Kò sí ìrẹ́jẹ kankan tó burú jùrú èyí lọ. Ọ̀rọ̀ náà sì túbọ̀ máa dùn-ún sí i ńgbà téèyàn bá wòye pé níṣe làwọn èèyàn wa tí wọ́n tilẹ̀ Haúsá wá yìí ń ṣe bí ẹni páwọn làwọn ní Nàìjíríà, àti bí ẹni páwọn ẹ̀yà tó kù ńlẹ̀ yìí ẹrú ni wá, a wà níbí láti wá ṣiṣẹ́ fáwọn Haúsá Fúlàní jẹ ni. Báwọn èrò bá pọ̀ ní Kánò tó bẹ́ẹ̀ tí wọ́n jÈkó lọ, ìyẹn ò yẹ kó bẹ́nikẹ́ni nínú. Ohun tí ó fàbínú nígbà táwọn ará Kánò ò bá lè ṣiṣẹ́ fúnra wọn jẹ, tó bá jówó àwọn ará Èkó ló kù tí wọ́n ń dúró dè. Ìyẹn ò dáa, Ọlọ́run pàápàá ó sì fara mọ́ ọn. Bérò bá pọ̀ ní Kánò tí wọ́n sì ṣohun tí wọ́n ó jẹ, kò sẹ́nìkan tí ó bínú wọn. Tàbí kí láǹfààní bàbá tó bímọ rẹpẹtẹ tí ó lè tọ́ wọn, tí ó lè fún wọn lóúnjẹ, tó ní kí wọ́n jókòó síwájú ilé ẹlòmíì kí wọ́n máa tọrọ bárà, kí wọ́n tọrọ bárà tán, kí wọ́n tún láwọn làwọn nílé onílé. Ohun tó ń báwọn ará Èkó nú táwọn aṣòfin wọn fi ṣòfin rèé, òfin owó orí ọjà. Òfin tí wọ́n sì ṣe náà ti fún wọn láṣẹ lÉkòó láti máa gbowó orí ọjà tí wọ́n bá tà tàbí tí wọ́n bá ní ìpínlẹ̀ wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà ò dùn mọ́jọba wa Nàìjíríà nínú rárá. Wọ́n ń fẹsẹ̀ halẹ̀. Àwọn míì làbújá sì bẹ́wù sílẹ̀, wọ́n gbá pẹ̀rẹ̀ wọ̀, wọ́n ń pariwo àwọn ò ní gbà káàkiri. Ohun tó wà ńbẹ̀ ò le, nítorí pé wọ́n rí i pé Èkó nìkan ló ṣe báyìí nílẹ̀ Yorùbá ni. Ìtorí ẹ̀, kí gbogbo àwọn tí wọ́n jẹ́ gómìnà nílẹ̀ yìí àtàwọn aṣòfin gbogbo látògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì àtòǹdó, kí gbogbo wọn dìde wúyà láì dúró, kí wọ́n sì ṣerú òfin tÉkòó ṣe. Kì í ṣe nítorí àti máa gbowó orí ọjà nìkan kọ́, ṣùgbọ́n láti fi hàn àwọn tí wọ́n ń ṣèjọba àpapọ̀ pé ìwà ìrẹ́jẹ tí wọ́n ń hù yìí ni ó da Nàìjíríà yìí rú. Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kọ́rọ̀ yìí jẹ́ ti Sanwó-Olú tàbí Èkó nìkan o. Ọ̀rọ̀ tó kan gbogbo wa ni o. Ànìkànrìn ní jọmọ ejò ń yà, bọ́ká bá ṣáájú, tí paramọ́lẹ̀ tẹ̀lé, tójòlá ń wọ́ ruru bọ̀ lẹ́yìn gbogbo wọn.
Ta ni ó wà lórí láyà tí ó dènà dejò lọ́nà oko? Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, ẹ jí gìrì o, ìjà gbogbo wa nìyí o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.